Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rèé o, ẹbí aláyọ̀ rèé o, ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rèé o, ẹbí aláyọ̀ rèé o.
Mo tún kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè ètò, ètò lẹ́bí Aláyọ̀. Mo sọ pé àrà àrà báyìí ni màá máa fi ètò ìdá. Ọlọ́run Ọlárùràbí náà ló ní kí n máa dá bẹ́ẹ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run yẹn gan, torí pé ètò yín náà lẹ́ẹ̀kan lu ètò yín, ètò wa Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè ètò, ètò lẹ́bí Aláyọ̀, ètò kan tó jẹ́ pé all in one ni. Ó kó ìyá, ó kó bàbá, ó kó ọmọ, ó kó grandfather, ó kó gbogbo ẹ̀ papọ̀ ni. Torí kí náà? Nítorí pé gbádùn tí ni mò ń bá káàkiri, tí mò ń kànlẹ̀kùn lé káàkiri. Lórí ètò lónìí, a tún gbádùn ara mi, àtúkọ̀ ètò yín náà ní Ọlábísí ni, mi ò tí ì yorùkọ yẹn padà. Mo ní lónìí lórí ètò àgbàdùn ara wa digbí. Torí pé kí ni? Torí pé gbogbo abala mi pé lórí ètò ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú kó ṣeé ṣe kí n tún wá sórí ètò lónìí. Ọlọ́run tó yẹ pé tó bá gbé yẹn jà báyìí, róòbó níjà. Mo fẹ́ràn oríkì yẹn jù láàrin gbogbo oríkì ẹ̀ gan, torí nǹkan tó yé mi dájú ni. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbẹ̀bí aláyọ̀ tó ń wò mí, gbogbo ẹni tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Mo sọ fún yín síwájú pé gbogbo abala mi ló pé, abala tí mo ti ń gbàlejò iṣẹ́ mọ́ra yín, gbogbo ẹ̀ náà gbẹ̀yìn, ìmọ̀ràn kéékèèké yẹn ń kọ́, àtàwọn nǹkan míì tá ti mú mọ́ lórí ètò, àwọn bí ọ̀rọ̀ tá à ń fún yín tẹ̀ ń rí kà, torí pé a fẹ́ kí ìfẹ́ yín kó máa gbóná síbẹ̀ ni. Ẹbí tí mo yàdán wọn lónìí ni ẹbí Ayọ̀kúnlé. Kí nìkan tá a sọ? Gbogbo ẹ̀yin òbí, gbogbo ọ̀rọ̀ yìí ṣẹ̀wò mọ́ yín lára. Òbí ni òbí ló ní í ṣe. Tẹ́ bá ti wo sòsòsò pẹ́ ti lóye nínú ìjọba yìí, ẹ bá ti wo sòsò pẹ́ ti lóye láàrin ìjọba yìí, bóyá ní mọ́ṣáláṣí báyìí, lẹ̀ wá yarí pé ah, níbo ni Nafsat àti Tẹ̀blíkì ti papọ̀? Níbo ni Yusuru àtàwọn eléyìí ti papọ̀? Kí ni Baptist ń wá dọ́dọ̀ Catholic? Kí ni Deeper Life ń wá dọ́dọ̀ Redeem? Gbogbo nǹkan báyìí a dẹ̀ fi ń ṣe táwọn ọmọ wa bá ti múyàn wá. Kó ṣe pé àfẹ́ràn ẹni yẹn, ṣùgbọ́n tó bá ti sọ pé báyìí ni mo ti wá, Tẹ̀blíkì ni mí, ogun dé nìyẹn. Àwọn míì á tún wá wò báyìí pé èmi odidi díkìn tó yẹ pé àwa la máa ń sọ wípé ọmọ inú ìjọ ni kẹ́ ẹ fẹ́, ẹ mọ́ lọ fẹ́ lómi, ọmọ yìí adójútì ni ní ẹ o. Ṣé ìyẹn ní í ṣe ni àbí ayọ̀ nú wọn gangan, àbí ayọ̀ tí wọ́n rí nínú ìdílé wọn ló ṣe pàtàkì sí wa? Ẹ jọ̀ọ́ àwọn òbí, ẹ má yẹ ká máa ṣe ìmọ̀tara ẹni nìkan nípa pé à ń fẹ́ràn àwọn ọmọ yìí, à ń bò wọ́n bẹ́bẹ́bẹ́bẹ́. Nǹkan tá a fẹ́ lọ sọ lórí ètò náà nìyẹn. Ẹ jẹ́ ká lọ pàdé ẹbí Ayọ̀kúnlé. Ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí tó ń dúró tì ní.
Mo kí ń káàbọ̀ lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀ ní abala tèmi tí ń ti àtìlé lọ sí ilé tí mo mọ̀ sí abala ìpàdé àlejò ọ̀ náà ni mo kán lù. Ẹ wò lónìí, ìwọ mi ẹja ńlá báyìí ló gbé. Gbogbo ẹ̀ la máa túṣu désàlẹ̀ kòkò. Ẹ̀yin aráalé, ẹ bá ti rójú òun ti ẹ̀kẹ́ mọ̀ ibi tán ti wá. Ẹbí Ayọ̀kúnlé ni mo gbé wá. Ẹ wá rí gbogbo nǹkan tá bá ti lè fi ìjó nítẹ̀bọmi pè báyìí. Ẹ bá ti pè káàkiri, àwọn náà ń jẹ́ olórí wa káfàtà. Ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú déédéé wòye o, oore ọ̀fẹ́ Olúwa máa bí sínú ayé yín o.
Ẹ kú jíjókòó láti gbóhùn wa o, ẹ sì gbádùn wa náà nítòótọ́.
Mọ́ èmi ti ṣèlérí yín fún yín bẹ́ẹ̀ yẹn straight ni wọ́n lẹ́ gbádùn wa. Ṣé ká má parọ́, ẹ gbádùn wa ní tòótọ́. Gẹ́gẹ́ bí ìṣe mi, èmi fẹ́ máa béèrè ìrìn àjò 30 ọdún tó dín méjì, 28 years. Ẹ bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe ìgbéyàwó. 30 ọdún ó dín méjì tán ti ṣe ìgbéyàwó ni tọ́lọ́run ti fi àwọn alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Ẹ ibo náà tiẹ̀ ti wá, Ọ̀yọ́ sáwẹ́, ṣe rí i pé ní ẹ̀bù ara wọn ni wọ́n. Èní gangan náà máa ṣàlàyé fún mi. Mo fẹ́ máa béèrè lọ́mọ mi pé báwo lẹ ṣe ṣe, ibo lẹ ti pàdé, ọdún wo lẹ pàdé gan-an, èmi gan fẹ́ mọ̀.
Lóòótọ́, àwọn òbí mi tó bí mi, Awẹ́ láti bí wọn, ṣùgbọ́n Ọ̀yọ́ náà bí mi sí, ìlú Ọ̀yọ́ Aláàfin, níbi tí ọba ti ń fọba jẹ. Ibẹ̀ lèmi gbé dàgbà, ibẹ̀ ni mo ti kàwé. Ilé ìwé gíga kan náà tá à ń pè ní Ọ̀rànyàn Grammar School ní Sọ́rọ́ ní ìlú Ọ̀yọ́. Ibẹ̀ ni mo lọ tí mo sì ti pàdé ọkọ mi, Samson Ọlásùpọ̀ Ayọ̀kúnlé. Ògúnkúnlé náà ń jẹ́ tẹ́lẹ̀ o, àyí orúkọ padà ni wípé Ayọ̀ sì tún dára ju Ògún lọ, ó ti pẹ́ tóògùn ti kú lé. Jésù ló kù ní ìsìn tá à ń sìn.
Nítorí náà ló ṣe ń jẹ́ Ayọ̀kúnlé báyìí. Ilé ìwé yẹn la wà fún ìgbà àkọ́kọ́ tí Ọlọ́run ti darí wọn sí mi wípé ìwọ ló mọ̀ jẹ́ ìyàwó mi lọ́jọ́ iwájú. Bí ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀ nu kó tó di pé àtúntẹ̀síwájú, kọ́lọ́run tó tún ràn wá lọ́wọ́ tó fi wá di pé àdí ọkọ àtaya.
Ẹ ṣé gan níbi tẹ́ gbé dé yẹn. Mo fẹ́ kí daddy mi bá mi gbé láti bẹ̀, láti Ọ̀rànyàn yẹn, ẹ bá mi gbé bó ṣe jẹ́. Mo fẹ́ mọ àwọn aráalé, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nǹkan tá à ń ṣe yìí ó ṣókùnkùn sí wọn. Mo ti gbé wọn wá báyìí, gbogbo ìbéèrè yín ni màá bá yín béèrè.
Ọlọ́run wa, Ọlọ́run àwa mọ́rìndì ni. Ọ̀nà oríṣiríṣi ló máa ń sì ń gbà ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀. Nígbà tí a wà ní ilé ẹ̀kọ́ gíga bí 40 ọdún sẹ́yìn ò lé, ìgbà yẹn ni ìrìn àjò yẹn bẹ̀rẹ̀. Nígbà tí èmi fẹ́ jáde kúrò nílé ìwé, àwọn jẹ́ ọmọlẹ́yìn wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn olóyè ilé ẹ̀kọ́ wa, mo wà nínú àwọn olóyè, àwọn gẹ́gẹ́ bí olóyè fún ilé ẹ̀kọ́ àti olóyè fún ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi, a jẹ́ adarí wọn. Èrò yẹn ò wá sínú ọkàn mi torí èmi ò kí ń kọnu sóbìnrin kankan rí, n sì bóbìnrin rìn ju wípé ká pàdé ní kíláàsì àbí ká pàdé ní ibi a ti máa ń jọ́sìn lọ. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn mo wà ní ibi ilé tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ń gbé, boarding house. Àwa fẹ́ ṣe siesta. Bí mo ṣe fẹ́ gun bẹ́ẹ̀dì báyìí, mo ti máa ń rí arábìnrin yìí tipẹ́, àmọ́ra dáadáa. Èrò yẹn ò sì lọ nínú ọkàn wa sí ara wa rárá. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn bí mo ṣe fẹ́ gun bẹ́ẹ̀dì mi ní time prefect, time and water prefect, mo ṣe laago tán fún gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ láti lọ sùn. Bẹ́ẹ̀ ni èmi náà wá fẹ́ gun orí bẹ́ẹ̀dì láti sùn. Mo rí pé arábìnrin yìí ń kọjá lọ sí ibi táwọn obìnrin ń gbé lọ́hùn. Mo rí ìkọ̀yìn sí yẹn ni ẹ̀mí yẹn sì sọ sínú ọkàn mi pé obìnrin tó fẹ́ nù. Ó nira fún mi torí wípé ipò ọ̀wọ̀ ni mo wà nílé ìwé. Bó ní tí n bá lè lọ sọ fún ọmọbìnrin yìí, àrífín ó bẹ̀rẹ̀ o. Àrífín ó bẹ̀rẹ̀, so n lè sọ. Nígbà ó yá, mo pe ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ mi láti sọ fún un pé n mọ̀ gba irú ìtọ́ni tó wà nínú ọkàn mi fún ọmọbìnrin kankan rí. Ṣé kíní yìí ò ní fàrífín? Mo ń láti gbàdúrà pé oníyẹn wá sọ fún mi pé ìjọ kan náà ló ṣàkọnu sóbì. Ó lè mọ tó ọ bá fẹ́ gbà ní rífín láyé rẹ ò ní kọnu sóbì. Ìwọ ló sì ní wípé o ní ìmísí. Ó gbé ìgbésẹ̀ náà ni. So lẹ́yìn ìgbà tó pẹ́ díẹ̀, mo gbàdúrà torí pé nígbà yẹn àwa náà ni aṣíwájú nínú ètò tẹ̀sìn ti ọmọlẹ́yìn Kristi. Mo gbàdúrà. So Ọlọ́run wá bá mi sọ̀rọ̀ pé kí nǹkan fún ní ẹsẹ̀ Bíbélì kan láti kà. Pé yóò ti mọ òun ó parí iṣẹ́ pẹ̀lú rẹ̀, yóò mọ nǹkan tí mo fẹ́ sọ. So mo bá fún ní ẹsẹ̀ Bíbélì lọ́jọ́ yẹn, ntọ́ wá sọ́kàn mi níwọ̀nba tí mo mọ̀ nínú ẹ̀mí, ó ní ìwé Kọ́ríńtì kìíní orí 13. Mo ní mo níṣẹ́ kan fún ọ. Nígbà tí a jẹun tán níbi ilé oúnjẹ dining hall, lọ ka ẹsẹ̀ orí Bíbélì báyìí, kó wá fún mi ní ìmísí tàbí ìtọ́ni tó bá gbà lórí ẹ̀. Bí mo ṣe fún arábìnrin ní gbogbo ìgbà tó bá ti fẹ́ pàdé mi báyìí, àṣà ni. Fún bí oṣù 2 nínú ilé ìwé yẹn.
Eré bẹ̀rẹ̀.
Yes. Nígbà ọ̀sá yà, ṣe sì mọ̀ pé ẹgbẹ̀rún Sàámú kò lè sàmọ́ lọ́n lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sà kò sí ń lọ. Èyí tí mo ń sọ fún ọ, ǹjẹ́ ó yé àbí ò yé ọ, òun wọlé. Gbàdúrà lórí ẹ̀ dáadáa. Nítorí Ọlọ́run bá bá ọ sọ, jẹ́ kí n mọ̀.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ torí pé ẹ rántí dáadáa. Mo dúpẹ́ pé bẹ́ẹ̀ ṣe rántí yẹn. Ẹ ará ilé, tẹ́ bá rí pé nǹkan kan kò sọnù nínú ọ̀rọ̀ wọn, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ni. Ẹ mọ̀ pé kò ṣeé ṣe ká lọ ra mọ́tò Toyota ká wá kó bàjẹ́ ká gbére BMW pé ó yá, ẹ wá bá ń tún ṣe, yẹn ò ṣeé ṣe. Nǹkan tá à ń sọ ní pàtó náà ni pé tá bá fẹ́ pilẹ̀ ìdílé yẹn, jẹ́ ká fọlọ́run bẹ̀rẹ̀. Eléyìí ló máa mú mi lọ sí nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Kí ni nǹkan tá a fẹ́ sọ? Àwọn náà máa lè dáhùn. Wọ́n á bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òbí, wọn ní sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ipò wọn. Ṣùgbọ́n ipò wọn náà ràn wọ́n lọ́wọ́ láti fi dá mi lóhùn. Ní tí mo fẹ́ bi ní pàtó ni pé Ọ̀nà wo lẹ rò pé àwọn òbí fi ń wò pé, ah, èmi odidi Deacon Baptist, èmi odidi Catholic Pope, ọmọ ìfẹ́ lọ sí Séráfù, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo fẹ́ kí mọ́ èmi kọ́kọ́ bá mi gbé gẹ́gẹ́ bí obìnrin. Ṣáwa la máa ń kì í mọ́ àwọn obìnrin, àwọn ọmọ wa nínú, débi pé a ti gbàgbé pé kẹ́bí wọn wà láyọ̀ àtàlàáfíà ó ṣe pàtàkì jù ká wò pé Baptist báyìí tó bá ti fẹ́, tó bá ti ṣe deacon ní Sunday school láti bẹ̀ bámbámbá lọ. Ẹ jọ̀ọ́ bá mi dáhùn.
Ẹ ṣé olóòtú. Ọ̀rọ̀ mo wà ní ìjọ kan kọ́ ni ọ̀rọ̀ pé ọmọ fẹ́ yàn, bí ó fẹ́ yan ọkọ tàbí aya. Ọ̀rọ̀ kéèyàn béèrè lọ́wọ́ Ọlọ́run nínú àdúrà ni. Kéèyàn wádìí lọ́dọ̀ Ọlọ́run ẹni tó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ayé ọmọ yìí, bóyá ọkùnrin tàbí obìnrin. Eléyìí ni yóò jẹ́ kí n pín ìrírí mi nípa ti ọmọ wa obìnrin èyí tí a ṣẹ̀ṣẹ̀ sìn fọ́kọ ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Nígbà tí a ti ń rí i pé ó ti ń bàlágà, la ti ń gbàdúrà pé Olúwa yan ìfẹ́ ọkàn rẹ fún ọmọ yìí. À ń gbàdúrà yẹn, Ọlọ́run sì bá mi sọ̀rọ̀ bó ṣe bá bàbá rẹ̀ náà sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tó bá mi sọ ni pé ó dárúkọ orúkọ tí ọkọ ọmọ mi yóò máa jẹ́ fún mi. Wípé Ayọ̀dèjì òun lọkọ ọmọ rẹ̀ yóò máa jẹ́ o. Ayọ̀dèjì bóyá ní ìjọ onítẹ̀bọmi wá ni o tàbí ní ìjọ mìíràn o, èmi ò mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé Ayọ̀dèjì ni yóò máa jẹ́. Ọlọ́run sì ṣe é. Nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní tòótọ́, Ọlọ́run fìdí ẹ̀ múlẹ̀ láti pàṣẹ nǹkan tọ́lọ́run bá bàbá wa sọ, ẹni tí í ṣe ọkọ mi, wípé Ayọ̀dèjì yẹn gangan gangan, torí pé Ayọ̀dèjì kan kọ́kọ́ wá tí kì í ṣe Ayọ̀dèjì tí Ọlọ́run fẹ́ gangan. Gbogbo wa jọ panupọ̀ nínú àdúrà, àtọmọ àtàwọn òbí, òun la jọ ń gbàdúrà yẹn papọ̀. Mo rí i pé nǹkan tó tún ràn wá lọ́wọ́ ni pé ká fi àwọn ọmọ wa ṣe ọ̀rẹ́ wa, pàápàá jùlọ àwọn ọ̀dọ́mọbìnrin, ká fi wọ́n ṣe ọ̀rẹ́ wa gan, kí wọ́n bá lè nà tán fún wa, kí wọ́n bá lè sọ nǹkan tí Ọlọ́run bá wọn sọ tàbí tí àwọn náà ní nínú ìrírí. Ní kété tí Ayọ̀dèjì àkọ́kọ́ yẹn wá, ní ọmọbìnrin wa obìnrin yìí ló wá bá wa sọ̀rọ̀ pé báyìí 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 ni ọmọ yìí sọ, gbogbo wa tún jọ gbàdúrà, ààwẹ̀ àtàdúrà, gbogbo òdílé àtàwọn ọmọkùnrin tó jàbúrò rẹ̀ àjọ gbàdúrà. Ọlọ́run sọ pé Ayọ̀dèjì yẹn kọ́, ọmọkùnrin yẹn kọ́, títí tí Ayọ̀dèjì yẹn gangan tó jẹ́ ọkọ rẹ̀ èyí tí a fà fún ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn tó fi wá wá, Ọlọ́run wá bá wa sọ pé nígbà tí Ayọ̀dèjì yẹn dé ní tòótọ́, Ọlọ́run bá mi sọ wípé tí má ti rí ọmọ yẹn màá dà mọ̀. Ọmọ wa obìnrin yẹn ò sí lé nígbà tí ó lọ, tí ọkọ rẹ̀ yìí bá sọ̀rọ̀, kò sí ní, ó kàn sọ fún wa ni pé ọmọ kan bẹ nínú ìjọ wa tí Ọlọ́run ní kó wá bá òun sọ̀rọ̀, òun sì ti gbàdúrà lórí ẹ̀ wípé tẹ́ bá ti rí o, ẹ dà mọ̀. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé tẹ́ bá ti rí ẹ dà mọ̀. Mo sì rí nítòótọ́, mo dà mọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ mọ́mì fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Ẹ màá bá béèrè béèrè kan náà lọ́wọ́ daddy mi, mi ní tí ì sọ kókó tán sọ, mi ní tí ì sọ jáde. Mo fẹ́ béèrè lọ́wọ́ daddy mi pé ní tilẹ̀ ń tọ́lọ́hún gẹ́gẹ́ bí ipò yín nínú ìjọ onítẹ̀bọmi, kọ́mọ wá wò gẹ́gẹ́ bí òbí ni o, mi ní kẹ́ tiẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí adarí, kọ́mọ wá wò sùsùn ní ìsìnkú ní, ah, daddy, CAC ni ẹ̀mí wa ń darí báyìí o. Bẹ́ẹ̀ lẹ́dẹ̀ tí wàá ro nǹkan táwọn èèyàn sọ pé ah ah ah, ẹ máa wọ ọkùnrin yìí, tọ́mọ wọn ló yẹ kó lọ pẹ̀lú gbogbo bó ṣe ń sọ. Gẹ́gẹ́ bí òbí, ẹ jọ̀ọ́ bá mi sọ̀rọ̀ lórí nǹkan yìí.
Ẹ lákọ̀ọ́kọ́ ná, mo fẹ́ ká mọ̀ yìí pé Kristi ò pín yẹlẹyẹlẹ. Kristi kan náà ni. Tí ọmọ ọba ti ta ṣe àgẹ̀rẹ̀ láti lọ gbé kèfèrí wá, bí ènìyàn méjì tí wọn ò bá jọ ní ẹ̀kọ́ kan náà, yóò ṣòro fún wọn láti lè rìnrìn àjò kan náà papọ̀. Bí ẹnìkan bá ti ń lé ẹ mọ́, lẹ́nìkejì ọmọ lé àfin. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àwọn tí wọ́n fẹ́ fẹ́ra wọn, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó lè gbọ́ ara wọn yé yékéyéké nínú ẹ̀sìn kan náà. Ẹ̀kọ́ wọn tí wọ́n kọ́ kò gbọ́dọ̀ jìnnà síra wọn jù nínú ti ẹ̀kọ́ ayé náà gan. Kí ọmọ bá dàbí wípé wọ́n jẹ́ ọmọ ìyá Àwùsá tí jọ ń gbé pọ̀ nù páàdì kan náà tí wọ́n sì fojú kanra wọn, àfijọ́ tí wọ́n bá bàjẹ́. Níjọ́ ayé bá fọ́ báyìí làwọn ni wọ́n ó tó ríra wọn, ṣùgbọ́n wọn ò jẹ́ bákan náà mọ́. Nítorí náà ẹ má jẹ́ á fipò, ẹ má jẹ́ á fi yàn. Ṣùgbọ́n mo gba àwọn ọmọ níyànjú wípé ẹni wọn bá fẹ́, ẹ̀kọ́ rẹ̀ ò gbọ́dọ̀ jìnnà jù kí wọ́n lè bá a máa gbé gbọ́ra wọn yé. Bẹ́ẹ̀ sì ni ohun tó gbàgbọ́ ọ gbọ́dọ̀ jọra wọn. Pàápàá jùlọ, a gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ wa mọ̀ pé ẹni tó wà nínú Olúwa digbidigbi, tá a sẹ̀mí ṣèwádìí ẹ̀ tó wà nínú Olúwa, tí èsì ẹni tí ń dígbọ́n, òní wọ́n yàn.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, daddy mi. Ṣe rí i pé ọ̀rọ̀ ti bọ́ lónìí, ẹ̀yin aráalé? Fún àǹfààní ẹ̀ tẹ̀sẹ̀ ń tan mọ́ màwòrán yín, ṣé kí n má parọ́ fún ẹ ti miss Ẹbí Ayọ̀kúnlé ló wà lórí ètò lónìí. Ẹ ní kọ́mọ́nkóbó, mo fẹ́ máa bèèrè lọ́mọ mi pé kí làwọn kan tẹ̀ dojúkọ tó ní bá ti rí inú à ń kó báyìí, wọ́n á ní àwọn Ayọ̀kúnlé ṣe báyìí, kílé tí wọ́n wá rí báyìí. Ẹ bá mi sọ fún wọn pé bó ṣe wà ní líìkì ló wà ń gbàǹjà. Kí ni mò ń béèrè? Kí làwọn kan tẹ̀ dojúkọ àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn?
Ó ẹ ṣé gan ni, olóòtú. Ó ń dùn lónìí, àwọn èèyàn lè má rí bẹ́ẹ̀, ṣùgbọ́n èèyàn ló ṣiṣẹ́ tọ dídùn rẹ̀, torí pé èèyàn méjì tí wọ́n jọ bíńbì kan náà ni wọ́n jọ darapọ̀ tán dẹyọ kan tán jọ ń gbé. Bó ti wù kó rí, ìwà yẹn ó yàtọ̀ díẹ̀díẹ̀. Ìwà bí wọ́n ṣe tọ́ èmi dàgbà yàtọ̀ sí bọ́n ṣe tọ́ àwọn dàgbà. Nítorí náà, nínú rẹ̀ bí gbogbogbò máa wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n tó bá ti wà, à ń parí ẹ̀ ni lẹ́sẹ̀kẹsẹ̀. Tílẹ̀ bá ṣú, kéèyàn tó sùn, tó bá tiẹ̀ wá jọ́mọ Ọlọ́run lólúwa rẹ̀, yóò mọ̀ tí ìwé mímọ́ wí wípé o ò gbọ́dọ̀ jẹ́ kí òòrùn ó wọ̀ bá ìbínú rẹ. Nítorí náà, tó bá ti dalẹ́, ó dandan á mú ìjà, á mú ìjà tán, á sì tún ronú kí lọ́lọ́run tó fẹ́ ká ṣe lọ́jọ́ kejì. Nígbà míì tó bá sì téèyàn bá sì ṣe agídí, èèyàn máa jìyà rẹ̀. Téèyàn bá ti jìyà ẹ̀, Ọlọ́run tí Ọlọ́run bá fẹ́ràn, ọmọ tó bá fẹ́ràn ló máa ń bá wí. Téèyàn bá ti jìyà rẹ̀ kíákíá, lẹ́yìn ó tètè ronúpìwàdà pé ah, ọmọ yẹ ká parí ìjà yìí. Díẹ̀ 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 díẹ̀, àfaradà fúnra wa. Ìfaradà lọ̀rọ̀ ọkọ láya ló pè fún o. N tí èèyàn ò mọ̀ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ẹnìkejì rẹ̀ fẹ́ kó mọ̀ ṣe bóun ṣe ń ṣe, èèyàn mọ̀ pé èèyàn ò faradà fúnra èèyàn, téèyàn ò fi jọ kọ́ díẹ̀ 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 díẹ̀. Ó kàn ṣáà rí pé ńgbòyà náà ni àwọn nǹkan ń jọra wọn o. Àwọn nǹkan táyì lè jọ ṣe papọ̀ tẹ́lẹ̀, mo sì mọ̀ pé irú oúnjẹ báyìí ni wọ́n fẹ́ràn, pàápàá jùlọ ìyàwó. Ìyàwó ó mọ̀ yìí pé ọbẹ̀ tí bàbá bá fẹ́ràn ni ìyáálé ilé sè fún. Ọbẹ̀ tèmi jẹ tẹ́lẹ̀ tàbí oúnjẹ tèmi jẹ tẹ́lẹ̀, àtijọ́ ń dà pọ̀, àtijọ́ ń jẹ ní ìsìn. Nígbà kan a lè mọ dọ́gbọ́n dọ́ fi sẹ́gbẹ̀ẹ́ kan pé, ṣùgbọ́n téèyàn bá fẹ́ ayọ̀ fúnra ẹ̀ nínú ìdílé ẹ̀, tó sì fẹ́ mú ilé rẹ̀ dúró gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé, èèyàn gbọ́dọ̀ mọ̀ yìí pé èèyàn gbọ́dọ̀ faradà ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, mọ́yìn mi. Ẹ̀yin ará iléeṣẹ́ ti gbọ́, ìfaradà ni. Ẹ bá ti ráńkó lónìí tẹ́rí tán ṣègbéyàwó lórí ìfaradà ni. Àwọn tá a bá ti ń pariwo ó sú mi, ó sú mi, ẹ wò, kò sí nǹkan tó jọ. Ṣé báwọn pé lórí ètò Ẹbí Aláyọ̀, kò sẹ́ni tèmi ò lè gbé yẹ̀wò. Ẹni tó bá ti wá sórí ètò mi báyìí, mo sọra mi the examiner ni, mo ń gbádùn ara mi lọ ni. Ẹ̀yin aráalé, abala tí mo fẹ́ lọ kán lù torí pé kò sí àkókò mọ́, abala aṣẹ ìmọ̀ra yín ni. Ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú.
Ẹbí tó ń dúró tì ní.
Mo kí n kàbọ̀ sí abala ṣẹ́ mọ́ra yín lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀ pẹ̀lú Ẹbí Ayọ̀kúnlé. Àga daddy mi ò dédé ṣòfò torí kí náà, nítorí pé mo fẹ́ gbé wọn yẹ̀wò ni. Mo wá ní kó lọ sinmi fún mi ná lórí gbàǹkangbì mi márùn-ún tèmi mọ̀ sí ṣẹ́ mọ́ra yín náà ni. Ní ìbéèrè àkọ́kọ́, mo fẹ́ máa bèèrè lọ́wọ́ mi pé bí àwọn òǹkọ̀wé ṣe pọ̀ tó yẹn, òǹkọ̀wé wo lẹ rò pé wọ́n fẹ́ràn láti máa ka ìwé wọn? Mo mú wọn, wọ́n ń ka ìwé, ó kọjá bẹ́ẹ̀. Tí n bá sọ yẹn fún wọn, gbogbo gbàǹkangbì mi náà máa gbà. Ẹ má sọ jáde, ẹ bá mi kọ́ ni o. Òǹkọ̀wé wo lẹ rí pé tán bá rí ìwé wọn á rò pé ah, ìwé máa yìí tó wà ní library daddy ó ti pọ̀ jù.
Ìwé.
Ẹ máa bá mi kọ sílẹ̀, òǹkọ̀wé tó fẹ́ràn láti máa kọ̀wé ẹ̀. Ó náà tí ń kọ yẹn kò gbà wọ́n lásìkò. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì ẹ̀ ni pé mo fẹ́ máa mú líle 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 ni. Ọjọ́ tá à ń sọ lọ́hùn ní Ọ̀rànmíyàn yẹn, tí wọ́n fún yín ní First Corinthians 13 yẹn pé kẹ́ ẹ lọ kàwé, ọjọ́ wo ló bọ́ sí láàrin ọ̀sẹ̀? Ṣé Monday ni, ṣé Tuesday ni, ṣé Wednesday ni, ṣé Thursday ni? Ẹ jẹ́ kí n wá fomi dẹ̀ báyìí, ẹ̀yin ará ilé, kẹ́ má ní tèmi pọ̀. Mo wá fẹ́ béèrè lẹ́ẹ̀kẹta pé oúnjẹ wo lọkọ yín rò pé ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù? Tí yín ni o.
Tèmi.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ máa dàlú mọ́ra wọn bẹ́ẹ̀ náà ni, ó yẹ kán lè mọ̀ oúnjẹ wo náà rò pé ẹ nífẹ̀ẹ́ sí jù.
Okay o.
Mo fẹ́ béèrè lẹ́lẹ́kẹrin pé colour wo lẹ̀yin fẹ́ràn jù? Ah, pé ah ah, mummy like colour yìí ó pọ̀ jù. Títí yín ni o. Ibi tí mo ti wá fẹ́ mú wọn tán finally, ẹ̀yin ará ilé, tó sọ di gbáǹkọ́gbì márùn-ún. Ẹ bá mi kọ ẹni tó súnmọ́ daddy tó yẹ pé bí ọ̀rẹ́ ni. Mi ní pé ń kórè kó sùn. Ẹ má kọ orúkọ ara yín o. Wọ́n á wò pé ah, daddy bá fẹ́ sọ̀rọ̀ fẹ́ ní iye ẹ̀yin. Ẹni tán máa lọ sọ fún lélẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ fẹ́ mọ nǹkan tán gbà. Ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú.
Ẹbí tó ń dúró tì ní.
Mo tún kí daddy mi padà káàbọ̀ sórí ètò wa náà ní ètò yín Ẹbí Aláyọ̀ ní abala ṣẹ́ mọ́ra yín. Mo ti rí pé lákọ̀ọ́lẹ̀ wà bí ìbọn. Mo fẹ́ máa kẹ́ bá mi máa sọ dáhùn ìbéèrè kan tí mo béèrè nígbà tẹ̀sí ilé. Mo béèrè pé bí àwọn òǹkọ̀wé ṣe pọ̀ tó yẹn, ìwé wo lẹ fẹ́ràn láti máa kà?
All right. Ìwé tó bá ti jẹ́ ìwé tó kọ nípa Jésù.
Kí wàá la fẹ́ ṣe sí yẹn? Bá mi fún lórúkọ kan, wọ́n mi kọ orúkọ kan sí bíbáyìí, ẹ bá mi fún lórúkọ.
Láti sọ lódodo, mi lè rántí wípé òǹkọ̀wé kan ṣe pàtàkì. Mo ti ní oríṣiríṣi òǹkọ̀wé fún àkókò iṣẹ́ ìránṣẹ́ mi bó bá ṣe rí. Nítorí náà, ní ìsinyìí, ìwé nípa ìṣàkóso.
Mo fẹ́ kẹ́ ṣì náà ni, ẹ má sọ nǹkan kan mọ́. Wọ́n kọ Bíbélì àtọ́ka sí bíbá yìí, ẹ̀yin aráalé, wọ́n ti ṣì mí ní fún wọn. Ẹlẹ́ẹ̀kejì, mo béèrè pé lọ́jọ́ yẹn tẹ fún mi ní First Corinthians 13 yẹn, ọjọ́ wo ló bọ́ sí láàrin ọ̀sẹ̀?
Àmì ò lè rántí mọ́, ọjọ́ ti ré kọjá ju gbogbo yẹn lọ.
Wọ́n kọ ọjọ́ fellowship sí bíbá yìí.
Nígbà ọjọ́ ọdún ọ̀tẹ̀ mi ti tẹ́ tí mò ń fẹ́, mi ò rántí ọjọ́.
Mo béèrè ẹlẹ́ẹ̀kẹta pé oúnjẹ wo ni mọ́mì fẹ́ràn jù láti máa jẹ?
Mọ́mì á máa jẹ rice.
Ọ̀, ẹ̀yin aráalé, tí mo Ọlọ́run ní kí n ju àwọn yẹn síwájú, rice làwọn náà kọ, ṣé ń fẹ́ mi bá lọ. Mo tún béèrè lẹ́ẹ̀kẹrin pé colour wo náà fẹ́ràn sí jù?
Wọ́n máa ń fẹ́ àwọn tó bó bright.
Ẹ fún mi lẹ́yọ̀ kan náà tó bright yẹn.
Irú rẹ̀ lè tí wọ́n dé sórí.
Pink náà kọ, ẹ̀yin aráalé, ṣé ẹ fẹ́ mi bá lọ. Eléyìí jẹ́ 2/4. Eléyìí tó wá sọ ọ́ di gbàǹkangbì ní paríparí, mo ní ta ni ọ̀rẹ́ tó súnmọ́ yín?
Jésù ni.
Ẹ tún dárúkọ, mọ́mì kọ orúkọ yẹn kan síbi, ẹ kọ orúkọ fún mi.
Bí ìbá ṣe pé torí ẹni tó jọ́rẹ̀ mi tí mo lè pè ní ọ̀rẹ́.
Mo ti ní kán má kọ orúkọ ara wọn náà.
Kò sùn mí. Jésù.
Ah, ọ̀rẹ́ pọ̀, mo fẹ́ mú wọn náà ni wọ́n kọ Dr. Bámikọ́lé sí bíbáyìí. Eléyìí fi wọ́n sí 3/5. Ní gbólóhùn kan, daddy, kí lẹ fẹ́ sọ fún mọ́mì? Àǹfààní ti wà lórí afẹ́fẹ́ báyìí tí gbogbo ẹ fẹ́ kí gbogbo ayé gbọ́, ẹ bá mi sọ fún wọn.
Ẹni tí mo fẹ́ sọ ni pé mọ́mì jẹ́ ẹni tó ní ìfaradà, torí pé ó ti fẹ́ẹ̀ tó 40 ọdún ká tó gbéyàwó ni mo ti pàdánù bàbá mi. Mo sì ní àwọn àbúrò lẹ́yìn, torí èmi ni ọmọ kejì nínú màmá mi. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi jẹ́ obìnrin. Ẹ sì mọ̀ pé nílẹ̀ Yorùbá, ọkùnrin náà máa fojú sí lára. Torí náà, bí mo ṣe jáde ní yunifásitì gbàrà ní àti bí ọdún 32 sẹ́yìn, 33 sẹ́yìn, àti ìgbà yẹn ni mo ti bọ́ sẹ́nu iṣẹ́ láti máa tọ́jú àwọn tó wà lẹ́yìn mi. Tó fi jẹ́ wípé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ jáde ní yunifásitì tó sì ń ṣiṣẹ́, mi kò sí tẹlifíṣàn nínú ilé, kò sí rédíò. Ó jẹ́ nǹkan tí mi mọ̀ wípé obìnrin kankan lè bá mi gbé pẹ̀lú gbogbo orúkọ yẹn. Bí àwọn ìgbà yẹn táwọn ẹlẹgbẹ́ mi ń gba ilé aládàgbé tí wọ́n ń pè ní flat, èmi ò lè gbà á. Tó bí ₦300 lóṣù, òun ní ilé aládàgbé yẹn ń gbà yẹn. ₦300 yẹn ti fẹ́ gbé gbogbo owó oṣù mi tán. So, èmi ń lọ wá ilé ètò lè jẹ́ kọjú sí mi ń kọjú sí ọ. Yàrá kan ní ibi pálọ̀ ní yàrá ní ìní mo lọ wá tí ò ní ju bí ₦40 lọ lóṣù. Ìyàwó ìyá ìdẹ́ ń bá mi gbé. Owó tá a bá ń gbà tó rò sọ fún mi pé tí n bá tọ́jú àwọn ẹni ní ìsinyìí kí wọ́n ní ẹ̀kọ́ tiwọn, àsìkò ìgbà tí bùkátà tí a bá dé, wọn ò ní já gbádùn. So gbogbo ohun tá a bá lè ṣe ní ìsìn láti fi iṣẹ́ tiwọn lé wọn lọ́wọ́ nípa ẹ̀kọ́ kà sí. Mo dúpẹ́ pé kí arábìnrin yìí dúró pẹ̀lú mi. Ọmọ alákọ̀wé làwọn, ó lóbìí dá, òbí kàwé, bàbá kàwé, ìyá kàwé. Èmi ọmọ àgbẹ̀ kúrà ń lèmi. So láti lè bọ́ ọmọ àgbẹ̀ gbé tí ò ní gá, tí ò ní go, nǹkan kékeré kọ́. So láti dúró pẹ̀lú mi ní gbogbo àkókò yẹn, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì tí ìyàwó mi ṣe fún mi, tí ó sì máa ń jẹ́ tí mo máa ń ronú pé kí ni wọ́n ń jìyà yẹn fún gbọ́n lórí ọjọ́ ọ̀la pé mo lè di nǹkan ní àbíbò. Kò sí ní tó sá sọ pé kó di dandan kí n di nǹkan lọ́jọ́ ọ̀la. Ó sì faradà nípa èyí ní ojoojúmọ́ ní ipò wa ń yí padà tí Ọlọ́run fi mú wa dé ibi tá a dé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ bí mo bá ń lọ, tí àwọn tí mò ń bá ṣiṣẹ́ tíjọ onítẹ̀bọmi tí wọn ò bá lè sanwó ìrìn àjò ìyàwó mi, Pẹ̀lú ẹ̀, èmi ó wá owó yẹn, màá san fún ìyàwó mi pé ọ̀pọ̀lọpọ̀ mo wà níbí ni o, mo wà nílùú òkè òkun ni o, màá mú ìyàwó mi dání. Torí pé àjọjìyẹ ó faradà fún mi ní àkókò ìgbà tó le.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Wọ́n èmi kí lẹ fẹ́ sọ fún daddy mi gbólóhùn kan.
Ah, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi nítorí pé mo béèrè lọ́wọ́ Ọlọ́run, torí pé mi ò rí ìkẹ́ bàbá. Bàbá mi tètè níyàwó mi lé màmá wa. Nítorí náà èmi àti ẹni tí wọ́n jọ bí gbẹ̀yìn, a rí ìkẹ́ bàbá rárá. So àtìgbà yẹn ni mo ti ń gbàdúrà pé Olúwa, ẹ fún mi lọ́kọ tí ó ṣe bí bàbá fún mi, tí ó máa ṣètọ́jú mi bí ẹ̀gbọ́n, tí ó sì fẹ́ràn mi. Ọlọ́run sì fi Ọlásùpọ̀ jíǹkí mi. Ó ṣe bí bàbá fún mi, ó ṣe bí ọkọ fún mi, ó ṣe bí ẹ̀gbọ́n, ó jẹ́ ohun gbogbo fún mi. Inú mi dùn púpọ̀ púpọ̀, wọ́n sì ń tọ́jú mi gidigidi.
Èmi wá gbàládùra pé ayọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ojú rere Ọlọ́run, inú dúdùn, gbogbo nǹkan tẹ́ bá lè fi nǹkan rere pè, mo ní kò ní dásẹ̀ nínú ẹbí Ayọ̀kúnlé. Ṣé bẹ́ẹ̀ màdúrà wa ń bíbá together forever ni. Ẹ̀yin aráalé, ẹ má lọ síbi kankan, yìí tó ṣì ń tẹ̀síwájú.
Ẹbí tó ń dúró tì ní.
Mo kí n kàbọ̀ padà sórí ètò yẹn tó wa náà ní Ẹbí Aláyọ̀ lẹ́ẹ̀kan sí. Ṣe rí pé ìwọ mi ń tótó ẹja ńlá ló gbé? Ṣe rí pé wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀? Àwa tó wá yẹ pé àkànwò fẹ̀rẹ̀ àti rí pé ọmọ yẹn pógún ọdún, ó pé 30 ọdún ń bọ̀, 30 ọdún ó ti ń súnmọ́ díẹ̀díẹ̀, àti wá wò pé rárá, Baptist ní. Ṣé ẹ ti sọ fún rí? Ṣé ẹ ti jí làárọ̀ kẹsàn pé à ó ṣe o, àbíkẹ́ ọkọ mi o, yóò dára fún ẹ o, ẹ tó bá tàkókò àti yẹn o, màá dẹ̀ fẹ́ràn nǹkan báyìí o, kọ́ ló ń gbà bẹ́ẹ̀ o? Ṣé ẹ mọ̀ pé yẹn dáa ju ká wá fárígá ká wò pé rárá o, ó yẹ kó o mọ̀ ibi tí mo ti nípò, tí mo ti ní gbogbo ẹ̀, ló ti wá máa sọ pé rárá, kò sí ní tó jọ eléyìí, ò ń ṣe nǹkan tó bójú mi. Ẹ̀yin òbí, iṣẹ́ ti gbọ́ mi. Ìmọ̀ràn mi lónìí lọ sọ́dọ̀ àwọn tó yẹ pà ń dojú kọrú nǹkan báyìí lọ́dọ̀ àwọn òbí wa, bóyá nítorí pọ́n tiẹ̀ nípò. Èmi náà mọ ọmọ catechist tó bá mọ ọmọ CAC wa, mo mọ bó ṣe máa ń rí. Àti rí púpọ̀ nú àwọn ọ̀rẹ́ wa tá a ti jọ dàgbà tó yẹ pé wọ́n dojú kọrú nǹkan báyìí. Iṣẹ́ ti gbọ́ nǹkan tó sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ bá àwọn tó lè bá wọn sọ̀rọ̀. Bí mo ṣe ń dágbére lórí ètò, mo tún dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba tó mú kó ṣeé ṣe kẹtún mú mi wá sórí ètò lónìí. Àríìró aláyẹn náà ni mò ń ké sí. Ẹ tún jẹ́ ń parí láyọ̀, kábíyèsí rẹ, ẹ ọba mi tó ń ṣe mí báyìí, tó rí mi báyìí, tó mọ mí báyìí. Gbogbo ẹ̀yẹn bí aláyọ̀ náà nǹkan ẹ̀ ṣe gidi gan. Gbogbo àtà ń ṣègbéyàwó lọ́sẹ̀ yìí, gbogbo àwọn tó yẹ pé bóyá à ń tún ìgbéyàwó àyàn tún rántí ọkọ tún mi gbé, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ṣé àwọn pẹ́tẹ́ bí yín bá ti wà láyọ̀ àtàlàáfíà, èmi ò máa rétò lọ ṣe bẹ́ẹ̀ náà ni. Ẹ jẹ́ ká máa rántí pé bẹ́ẹ̀ ọ̀dọ̀ọdún báyìí bí ìgbẹ́ nílùú rí. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé nǹkan méjì bá látòrí ẹ̀gbẹ́ bí aláyọ̀ kalẹ̀, kẹ́bí wà láyọ̀ àtàlàáfíà àti kákéde àrùn kò gbóògùn HIV and AIDS. Ẹ má yẹ ká gbàgbé àtàwọn àrùn pẹ́pẹ́pẹ́ mi. Ẹ jẹ́ ká yẹ fún pa wa, ẹ jẹ́ ká yọ ìtọ̀ ṣúgà wa. Ẹ kí n lọ fàdàgbà ìtọ̀rọ̀ sẹ̀bí aláyọ̀ tèmi náà. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí. Mo lọ́rọ̀ bí ọ̀rọ̀ báyìí kò ní tán nínú ilé yín, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ báyìí kò ní tán nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni mi ò ní yórúkọ yẹn padà, láṣẹ Ọlọ́run mo fi ń sọ̀rọ̀. Mo ló ti dìgbà kan náà ńkọ́, ó dàbọ̀.
Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera.